Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Màmá máa wọlé máa rọra. Màmá wa àdìrẹ. Màmá wa yé ká àdìrẹ. Bóyá màmá máa gbọ́. Màmá ládìrẹ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Màmá ládìrẹ, màmá wa yé ká. Ọdún máa gbọ́ sí mi. Túndé kẹ́tẹ́kẹ́tẹ́ bá ti ṣọ̀gá láàrú tó kò lè gbé gẹ́dú, kò lè rí gẹ́dú gbé wà láì. Tí o bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀.
Àbí tó bá fẹ́ mọ̀ ní ìbá á ló bẹ̀rù mọ́tò parí lẹ́yìn.
Ní kẹ̀kẹ́ lárí gbogbo yìí lọ́wọ́ lọ́wọ́. Màmá gàlàrí ní kẹ̀kẹ́ lárí màmá lárí rẹ̀. Kí ló bá wọn gbà ó? Ìlara ìlara. Ẹ jẹ́ kó mi lè máa lórí. Bẹ́ẹ̀ni ọba lóòrùn nínú lọ, àkókò máa tó ti ara ẹ̀jọ̀. Màmá láti rẹ. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé àṣà. Ní kẹ̀kẹ́ alárí, bóyá màmá láti rẹ, bóyá màmá láti rẹ. Ní kẹ̀kẹ́ alárí, tó jẹ́ yín ká. Àdìrẹ, Kogi nílé, Kogi nílé, àdìrẹ, àdìrẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.